Okay. Alaba kwa jogale. Aha. Dada. Yeah. Hey, wutegele. Mejamana wutegele. Nyai santa wutegele. Nyawarundo wutegele. Okay, wutegele. Mejamana wutegele. Nyai santa wutegele. Nyawarundo wutegele. Mejamana wutegele. Nyaluganda wutegele. Okay, wutegele. I like it the way you dey move, yo. I like it the way you dey shake, yo. I like it the way you dey talk your body. Your body dey make me crazy, yeah. Okay, wutegele. Mujamana wutegele. Nyai santa wutegele. Okay, wutegele. Nyaluganda wutegele. Mujamana wutegele. Okay, wutegele. Nyawarundo wutegele. Nyai santa wutegele. Aha, wutegele. Okay.
Baby Lion. Oyaka. Hey. Anji Kofi Manager. Okay. Sakura. Yeah.
Wutegele, mujamana wutegele. Nyai santa wutegele. Nyawarundo wutegele. Okay, wutegele. Mujamana wutegele. Nyaluganda wutegele. Nyaluganda wutegele. Nyai santa wutegele. Mujamana wutegele.
Okay. DJ Condom. DJ One Touch. What you say? You know. Yankwe. Okay. Apara pasi. Yeah. We call them. Okay.
Yeah, Baby Lion. Kutubeliya, masama chinyona. Nya kutubeliya, masama chinyona. Matango nya zama wala nya chinante, matango zama wala nya runante. Yer mala nya nyundo na sese, kanyo kata wena chinya ye. Mapasanya warndo, pwesa were wechinda, mapasanya isanta, pwesa were wechindo. Masa yelembia, masa yelembia, ningamana, masa ningamana, masakumun, masa mamakumun, diwan sokumun, lion sokumun, sokumun, masa mamakumun, mapasanya warando, mapasanya santa, wesa wur werna, wesa wur werna, masa yelembia, ningamana, masa ningamana, masakumun, Condom sokumun, lion makumun, lion makumun, Condom sokumun. Yeah, Feratika, Sister Salah, Iweka hanegem senina lion kwa mi wente kasema wanan katana. Lion si soku yelam pisan kamun. Lion soku woman, kanyo kate sokumun, diwan sokumun, lion sokumun, diwan sokumun.
Yeah, Senior Man Elise. Okay. Lelamba music artist no. Monsieur Metina. Alaba kwa jogele. Okay.
Hey, wutegele. Mujamana wutegele. Nyai santa wutegele. Nyawarundo wutegele.